Mi ò like máa jáde lọ́jọ́ birthday mi.
I don't want to talk to you.
Kí ló ń kó ẹ lára náà?
Ẹ wá bá mi ṣí gate yẹn.
Two prints.
Bàbá ní ara aṣọ tí olóògbé wọ̀.
Tókẹ́, ah, ó burú o. Ah, bàbá ní kúrọ́, ó burú. Ẹ̀mí èèyàn jù báyìí lọ lọ́wọ́ rẹ̀, ó lè pààyàn.
Ṣé mo ní kó dúró àbí?
She was full of life some minutes ago. Am I dreaming?
Any suspect yet?
I am Shasha Eniyan from the state headquarters, and here with me.
Tanya.
Máa dé bí mo ṣe sọ ilé ọmọbìnrin yẹn ní irú time yẹn.
There's something missing, you know? Something is not adding up.
Sir, tí gbogbo information tó lè implicate ẹ̀ wà lórí fóònù tí ó sọ wípé òun ò rí mọ́ tó fi pamọ́, sir.
Ah no, mi sorry, mi lè ṣe Ọlọ́run, Ọlọ́run, I swear.
Eré tí ká torí kì í gbé ta, kì í gbórí àtàn, ara ọ̀rọ̀ rèé o.
Bàbá dáadé, ẹ máa sá lọ, ẹ má dúró, ẹ dúró.
Ẹ ṣe rere yẹ o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Lágbájá kò lè, wọ́n ti pé lágbájá kò lè mú mi. Wọ́n tún ṣèjì kaba, mo á ń wò wọ́n nínú gíláàsì.